Kí ni Islam ṣe fún yín gangan tẹ́ fẹ́ fi máa bà Islam jẹ́?
Bàbá, reason tó fi kó ló sọ fún wa yẹn o.
Kódà.
Love reason.
Then kí ni reason tẹ́ fi kúrò ní Islam, tẹ́ fi lẹ́yìn ṣe Islam mọ́?
Reason why ni wípé ìgbà tí àwọn atọ́ àpẹẹrẹ wa mùsùlùmí ta ti lọ fọwọ́ fa gbùrù, tí gbùrù dẹ̀ ti fa gbó, tó wá jẹ́ pé gbogbo ohun táwọn èèyàn ò mọ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé ihun tá a mọ̀ tẹ́lẹ̀ gan la wá padà ń mọ̀. Torí ẹ̀ mo dẹ̀ wò pé àìrọ́.
Bíi kí ni? Bíi kí ni?
Irú súnà Nàsáì 39:59 tí mo sọ ń sìn, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ wá sincere pẹ̀lú mi, ẹ bá gbé jáde.
Kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? In one word.
One word ni wípé nínú gbogbo ohun tí èmi gangan mú ìwà tí mo fi máa ń ṣe wá sí fún yàn ni pé blindfoldly ni mo kàn mo followers blind.
Ẹ má yẹ kọ́ ọ̀rọ̀ yín gùn jù. Kí ló wà ń bẹ̀? Just forget about
Ọ̀rọ̀ mi máa gùn ni wípé ànábì ní ká má ṣe ṣìnà nínú àdìtì yẹn tó tí mo dẹ̀ fẹ́ gbé wọnú àlìkùránì ni wípé ànábì gangan sálù àsálàm ó ṣe ṣìnà níbẹ̀. Tí n bá gbé àdìtì yẹn jáde, màá wá gbé wọnú Quran 66 verse 1.
Subhanallah.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó mo fẹ́ gbé yín ṣépè ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ kẹ́ délẹ̀
Kì í ṣe pé mi ó ṣubú dànù ni o.
Ẹ ṣáà ní sùúrù, ẹ fílẹ̀ náà mọ̀.
Ó má wọrí.
Mo rà àgbà síbọ̀, ẹ fílẹ̀, ẹ jẹ́ kó délé kí. Ókè.
Ẹ mọ́rọ̀ wá fún wa, Súnánù Nàsáyì mú wá fún wa.
Orí à ń bọ̀. So báwo ló ṣe jù?
Nísìnyí báyìí, Alágúsí, ẹ̀yin lẹ́ní kí n gbé já kí n sọ ohun tó wà ń bẹ̀.
Ẹ má jẹ́ ṣépè fún yín. Kí ló wà ń bẹ̀?
Ṣé bí mo ti sọ ohun tó wà ń bẹ̀?
Ok, ẹ like, ok, báwo ló ṣe sì náà?
Ká fún wa, kí ló fi ṣe sìnà?
Ṣé n tí mi rí bíbá ẹni yẹn ní kí n máa kà n tí ṣé màá kàn máa sọ̀rọ̀ orí yìí kẹ wá gbé jáde tán kó má jẹ́ n tí mò ń sọ ló wà ń bẹ̀.
Báwo ló ṣe sì náà? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló wà ń bí súnánù sáyé tẹ̀ ń kà?
Ok.
Ah!
Ó ní the prophet had a female girl which mi ká o, but mo ń fi understanding gbé lórí ni o pé which he always had a sex with. When his wife Hafsa and Aisha entered the room, they caught him and hold his clothes. Ó ṣáà ní ìgbà yẹn ni àyà wá sọ̀kalẹ̀ inú àdìtì yẹn náà ni àyà yẹn ti kọ́lẹ̀ 66 verse 1 ìyẹn àyà lè kúnyà. Tẹ́ bá wá lọ ká àyà lè kúnyà yẹn náà, ó ní ìrẹ́ ànábì, kí ló kọ̀ fún ohun tá a ti ṣe lẹ́tọ̀ọ́ fún ọ? Kí ló dé ṣo fẹ́ máa bẹ̀rù àwọn ìyàwó ẹ̀ àtàrà ilé ẹ̀ ni?
Subhanallah. Lima tuharrimu ma ahalla Allahu laka ni o.
Tẹ́pútẹ́ kí mọ̀gídọ́tà àti ká sílẹ̀.
Ah, ẹ wo ayà, ẹ wo ohun tí wí, ẹ wo ohun tí wí.
Báwo ló ṣe wá ṣe sì náà bẹ̀? Kí ló jẹ́ sì náà?
Lálálálá, bàbá làgbàjì àbí ẹ nà ẹ má máa ẹ má máa sọ̀rọ̀ àlùbọ́sà.
Báwo ló ṣe wá ṣe sì náà
Ní tí mo rí ni ní tí mo kà ni mò ń sọ o.
Ó dáa. Ṣé tá a bá wá ṣàlàyé fún yín? Tá a bá ṣàlàyé, tá a bá
Tiẹ̀ jẹ́ tó ń burú ju òrìṣà lọ.
Kí ló dé? Ṣé tí mo kà kọ́ ni mo sọ ni?
Yeah, thank you very much. Let me ask you something.
Ẹ afẹ́fọ̀rọ̀ jomi tó yọ Alágúsí.
Ẹ ẹ Sunan Nasa'i wo ló pe náà?
Ẹ já filẹ̀, mo ti bàbá alábàjì, ẹ má jẹ́ ká fi wéèsì kìíní, mo ti mọ tó fẹ́ mú jáde bẹ́ẹ̀.
39 59.
Ẹ já fi bẹ́ẹ̀, ẹ já filẹ̀. Àmọ́ bí wà sí sí ẹ̀sìn. Wọ́n ní ẹni tó bá lẹ́rú ló ní kíni? Òun ni wọ́n pè ní zina. Ṣùgbọ́n tí èèyàn bá ní ẹrú, ẹrú lóbìnrin, ṣé ẹ̀ ń gbọ́ mi? Tí èèyàn bá ní ẹrú lóbìnrin, ẹrú lóbìnrin yẹn ó ní access sí láti lè bá a ṣe nǹkan pọ̀. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ láì tí yín lẹ̀ o.
مبادرة مكافحة التمييز العنصري.
So ẹ̀ ń gbọ́ tí mo sọ, ẹrú lóbìnrin ó wà nínú
Mo ń gbọ́ yín, mi fẹ́ interrupt ni mo ń gbọ́ yín, Alágúsí.
ó wà nínú possession èèyàn láti bá ní nǹkan pọ̀, ẹ̀tọ́ ni. Ṣé wọn pé gbogbo ẹ̀sìn ló ní rules tiẹ̀ and regulations? Ẹ̀tọ́ ni pé ok, ẹrú obìnrin èèyàn lè wọlé tọ̀. Lọ́dọ̀ wa nínú ẹ̀sìn tiwa, kéèyàn fẹ́ obìnrin kan, obìnrin méjì, obìnrin mẹ́ta, obìnrin mẹ́rin, ẹ̀tọ́ ni lọ́dọ̀ wa. Lọ́dọ̀ tí Kéèyàn fẹ́ obìnrin, ó lè jẹ́ obìnrin kan, obìnrin méjì, obìnrin mẹ́fà lórí mẹ́jọ. Lọ́dọ̀ tiwa, tó bá fẹ́ obìnrin kọjá márùn-ún, ó ti ṣàgbèrè. Lọ́dọ̀ tí téèyàn bá fẹ́ obìnrin márùn-ún, ẹ lè má pè lágbèrè sòfà bá ti sanwó orí ẹ̀. Ní ayé ìgbà yẹn, àṣà wọn àti ìṣe wọn àti òfin wọn òun ni wípé ẹni tó bá ní ẹrú, tó bá pòsẹ́sì ẹrú, tó bá bá ẹrú yẹn ní nǹkan ṣe, kò kí ń ṣàgbèrè, torí pé òun ló ní ẹrú yẹn. Ẹni bá lẹ́rú ló lẹ́rù.
Alhaji.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà. Ṣe bẹ́ẹ̀ gbọ́ ètò wa sà?
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà, ṣé ń gbọ́ wa?
Ẹ mo fẹ́ ètò yín bọ̀.
Alright.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ ni, ẹ má bínú.
Alright. Alright, kẹ́ ẹ tó béèrè ọ̀rọ̀ yẹn sà, ẹ má bínú kí sáré béèrè lé. Kí ni ìtumọ̀ Alhaji orúkọ yín tó wà ń bẹ? Kí ni ìtumọ̀ Alhaji yẹn sà?
Mo ti sọ fún yín pé mo fẹ́ béèrè ọ̀rọ̀ ni.
Ẹ náà máa dá yín lóhùn, mo kàn fẹ́ mọ̀.
Èmi fẹ́ béèrè ọ̀rọ̀ ni. Mi ì dẹ̀ bá
Mo fẹ́ mọ̀ bóyá ẹ mọ̀ tún mo fẹ́ mọ̀ bóyá ẹ mọ̀ túmọ̀ Alhaji yẹn. Tẹ́ ẹ bá mọ̀, máa dẹ̀ sọ fún yín.
mi dẹ̀ fẹ́ pè.
So kò sí nǹkan tó burú ńbẹ̀. Mo kàn fẹ́ mọ̀ bóyá ẹ mọ̀ ni. Kí ni ìtumọ̀ Alhaji yẹn?
Ó yẹ sọ fún mi, mi ò mọ̀.
Ok, ẹ mọ̀ ìtumọ̀ Alhaji yẹn, àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀. So mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá lẹ wà, ẹ kì í ṣàlejò, ẹ ò lè jálejò ńlu yín. Àwọn ọmọ Lárúbáwá gan tó ń lọ hajj, wọn ò fa Aláàjì sórúkọ wọn. Ṣẹ́gẹ̀t àwọn kinní yẹn kàn ń fi wá pawó ni, wọ́n kàn ń ba ayé wa jẹ́ ni. So ẹ béèrè béèrè tẹ́ fẹ́ béèrè sà.
Ok. Nísìnyí, ẹni kò sí nǹkan tó jọ Islam, ẹ̀ ní nǹkan, kò sí nǹkan tó jọ Allah, kò dẹ̀ sí nǹkan tó jọ Ànábì. But mo fẹ́ béèrè ìbéèrè kan. Àkọ́kọ́, lórí picture tí ẹ gbé sí kinní yìí, ẹ nínú Kaaba ló wà. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sẹ̀.
Ẹ nínú Kaaba ló wà.
Bẹ́ẹ̀ ni.
Torí èmi ti rí fídíò náà Kaaba, mi ò dẹ̀ rí nǹkan tó jọ mọ́ báyìí. Ṣé tẹ́lẹ̀ ló wà ń bẹ̀ ni àbó wà ń bẹ̀ dì sí báyìí?
Ok, Ẹ ṣé gan Alhaji. Ẹ gbọ́ táwọn àgbà máa ń sọ pé nǹkan tá a fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Ṣẹ́gẹ̀t àwọn náà ò ní fẹ́ fi ọ̀nà jẹ wọn, wọn ò ní fẹ́ tú àṣírí ẹ̀ fún yín. Tó bá fẹ́ fídíò inú Kaaba, kò sí nǹkan tó burú ńbẹ̀ kán gbé Allah kúrò ńbẹ̀ náà. Ṣẹ́gẹ̀t wọ́n máa gbé kúrò ńbẹ̀, fact ni. Tó bá jẹ́ pé mi náà ni, nǹkan tèmi náà máa ṣe nìyẹn. Ṣe understand? Tí mo ti wá sọ fáwọn èèyàn yìí pé àwọn kìíní yẹn má sìn, ẹ yé ṣe lé ẹ, Allah nìkan ní kẹ́ máa sìn. Meanwhile, Allah yẹn ṣì gidi ni. Ẹ wo àwọn tó ń ṣọ́ Kaaba yẹn. Tí ò bá sí nǹkan kan nu Kaaba yẹn, Alhaji, mo mọ̀ pé ẹ̀yin náà, ọmọ ayé ni yín náà, ẹ̀yin náà understand, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, tí ò bá sí nǹkan kan nu Kaaba, Alhaji, ṣé security lè wà kó máa ṣọ́ Kaaba tó yìí? Ṣé wọ́n fẹ́ jí Kaaba gbé ni?
Èmi rò pé nǹkan tó fi fi security síbẹ̀ in my own side, pé bóyá yà pé bóyá kí wọ́n bá rọ́ọ̀fù bẹ̀rẹ̀, àbí pé oníkálukú ní intention ọ̀tọ̀ọ̀tọ̀ láti lọ síbì kan ní ẹ̀ẹ̀kan, torí tí ẹ bá débẹ̀, àwọn èrò tó máa wà ńbẹ̀ wọ́n máa ń pọ̀.
Wọ́n bí àlá.
Bóyá torí ẹ̀ lọ fi security sí kó lè má ba ibẹ̀ jẹ́ ní ẹ̀ẹ̀kan.
Ẹ má bínú sà, ṣọ́ tó ẹ má bínú, tó bá pà Allah yẹn tó bá pa Allah yẹn lọ́lọ́run, ṣé kò lè dára ìṣọ́ ni?
Secondly, ní ìbéèrè
Ẹ má gbàgbé pé ẹ máa ń sọ pé áfísù máa ṣọ́ wa. Allah tó jẹ́ pé tẹ́ ń pè ní áfísù kò lè ṣọ́ra ẹ̀.
tó bá sọ nǹkan
Báwo ló yẹ fẹ́ ṣọ́ ẹ̀yin ọmọ èèyàn? Ṣé ẹ ti understand?
ní fíṣọ́ ọ̀tọ̀, tó bá lọ bẹ̀ yẹn, wọ́n lè bàjẹ́, wọ́n lè mess ẹ̀ up. Tẹ bá débẹ̀, àwọn security tẹ bá bá ń bẹ̀, àwọn kan, àwọn tó wà ń bẹ̀ tó ń fọ ibẹ̀ gan, tó ń nu ibẹ̀ gan, wọ́n pọ̀ ju àwọn ọlọ́pàá ibẹ̀ lọ.
Okay. Ok, ìtumọ̀ ẹ̀ sìn ni pé torí bí security ṣe ń ṣọ́ yẹn.
Wọn ọlọ́pàá èyí tẹ rí yẹn, bóyá ìmọ̀ọ́mù kan ló wá bẹ́ẹ̀ àbí kinní kan ní ẹyí tí ọlọ́pàá pọ̀ ń bẹ̀ báyìí. Táyìn ìgbà tó bá ń pè, ọlọ́pàá ò pé pọ̀ ń pọ̀ ń bẹ̀ báyàn.
Ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín kẹ́ wá ṣàlàyé fún wa nǹkan tí ẹ bá tún gbọ́ nínú fídíò yìí.
Nǹkan tí mo rí ni nǹkan tí mo sọ.
Both of Allah's hands are right hands. We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Allah described in the Quran that He has a face. Allah described in the Quran that He has two hands when He addressed Iblis, Satan.
He told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of this action.
Nígbà tó lọ́pọlọ.
So ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, Alhaji?
Mo gbọ́.
Ẹ̀hẹ̀n, ẹ̀rí tún wà bí fídíò la ṣe fún yín yẹn wípé Allah ó ní ọwọ́ ọ̀tún méjì.
Wọ́n ní Ẹ ṣe ẹni tó ń sọ̀rọ̀, ṣé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, èèyàn náà lòun náà, ó lè jẹ́ Lárúbáwá, anybody, mo lè jẹ́ white kí n sọ nǹkan tó wù mí.
Ok, ó tún lè parọ́ àbí? Ó yẹ ká tún gbé àdìtì jáde, ẹ ká tún gbé àdìtì jáde fún yín.
Ìṣẹ̀lẹ̀ báyẹn.
Ṣẹ̀gẹ̀ ẹ ká tún gbé ẹ Ah, no, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ kàn lè rí àrídájú tẹ́ ẹ bá ti kọ́kọ́ mọ̀ pé ṣìgìdì
Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè yẹn.
Ẹ mọ̀ àwọn ọmọ arábù yẹn gangan dákọ̀ àyà Quran kan bẹ́ẹ̀, wọn dákọ̀ verse rẹ̀ Suratu Al-Qalam.
làálà. Ẹ ẹ Suratul Kalam, ẹ ó wà ń bẹ̀. Ibi tó ti sọ pé ó nójú yẹn ni a máa ń gbé wá ibi tó ti ní ó nẹ́sẹ̀.
Ẹ ṣáà máa ń ka Quran yẹn bí wàá ṣá.
A máa ń kà náà ibi tó sọ pé ó nẹ́sẹ̀, ó nẹ́sẹ̀ kan, ó ní ọwọ́ méjì, ó ní ojú, a máa ń kà náà. So yẹ kí n kàn bá wọn gbé audit yẹn.
So gbogbo ilé tẹ̀ ń wò wá, tẹ bá rà àwọn Muslim yẹn tó ń ṣépè, so gbogbo wa ẹni tá ti mọ̀ lọ́sàn-án ni ààbọ̀ lọ́ máa gbé náà wojú ẹ̀ lóru. So bí wọ́n ṣe máa ń threaten life nìyẹn. So kò sí nǹkan tó wọn lè fi threaten yàn, kò sí nǹkan tó wọn lè fi dẹ́rù bà yàn.
So Alhaji
Gbogbo yẹn ò dọ̀la wa.
olówó Èkó wà ń bẹ àbọ̀ olówó Èkó ti sùn?
Olówó Èkó.
Ó tàbí olówó Èkó ti sùn. Oyè ajé Sunna Nisai 5379, ẹ máa gbọ́ Alhaji. It was narrated from Abdullahi bin Amir. Ancestor náà sì ń bẹ.
Wọ́n bí báyìí sà.
Ẹ bá wa tú kínní ìtẹ́ bá wà ń bẹ.
Okay sir, ṣé kí n kà á ni?
Ẹgbàánu sí.
Ó yẹ ká.
Okay sir. Wọ́n ní it was narrated. Ìyá mi, hold on. It was narrated from Abdullah bin Amin bin Al-Hamdat.
Abdullahi bin Amir ló ń ṣàlàyé àdìtì yìí.
The Prophet said,
Muhammadu sọ pé
"Those who are just and fair will be with Allah,
àwọn tó bá ṣe déédéé, tó ṣe dáadáa máa wà pẹ̀lú Allah,
Most High on the throne of light,
Allah tó ga jù lórí àga ìmọ́lẹ̀,
at the right hand of the Most Merciful.
ní apá ọ̀tún Allah tó já láàánú.
Jùlọ.
Those who are just in their rulings and in their dealings
Wọ́n dáadáa nípa àwọn tó dáàbò lórí wọn
Àwọn tó ń ṣe dáadáa, tó ń ṣe déédéé nípa ìdájọ́. Òkè ó dà pé olówó Èkó ti dé.
with their families and those of whom they are in charge."
Kí aláṣàṣì kì í kọ́.
Àtàwọn mọ̀lẹ́bí wọn, ẹ má ká lọ.
Okay, Muhammad, one of the narrators, said in his hadith,
Muhammadu wá sọ nínú àwọn àdìtì ẹ̀,
Wọ́n
and both of his hand are right hands.
Ẹ tún kalẹ̀ kan sí, ìyá mi.
Wọ́n ní both of Allah hands are right hands.
Ọwọ́ Allah, ọwọ́ ẹ̀ méjèèjì apá ọ̀tún ló wà, òun ní Allah ní. Ṣé mọ̀ pé nǹkan táwọn ẹni yẹn sọ, tẹ́ ẹ sọ pé ó lè jọmọ Lárúbáwá, ẹ sọ ẹ gbàgbọ́, àfi security kà báwọn yìí, ẹ gbàgbọ́, òun la tún kà fún yín yìí nínú àdìtì yìí tó sọ pé Allah ó ní ọwọ́ méjì.
Níbo lẹ ti rí ìwo níbo lẹ ti rí ìwo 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 tó wà lórí?
Bó ṣe bá Allah ṣe rí, Alhaji ṣe ní fóònù méjì.
Yà.
Ṣe lè lọ sí Google báyìí, lọ sí Google kẹ wá tẹ Allah idol, Allah idol, ẹ kí n gbé sí, ẹ kí n ṣe báyìí kẹ lè rí.
Ẹ Allah idol náà ló máa gbé wá, tó bá yẹ pé Allah nìkan ọ̀tọ̀.
Ẹ àwọn nǹkan tá à ń sọ fún yín, ṣé nǹkan kan wà tó tún bá Allah jẹ́ orúkọ ni? Idol náà ni Allah, nǹkan tá à ń sọ fún yín gangan nìyẹn. Ẹ wò, ẹ máa wo Allah, ẹ máa wo Allah, ẹ rí mo ń tẹ idol, ẹ kì í tẹ idol náà sí, ẹ ti rí Allah idol, ẹ tẹ̀ sí kẹjẹ send ẹ. Ẹ kì í gbé báyìí gbé images, ẹ lọ sí images, ẹ rí mú images, ẹ ti rí. Tẹ ẹ bá lọ sí images, ẹ ti rí, ẹ ti rí.
Ẹ ti rí statue of Allah, ẹ ti rí pẹ̀lú hadith yẹn.
Kò yẹ kẹ́yìn gan lè argue because wọ́n máa ń sọ pé nínú gbogbo àwọn sìgìdì tán wà nínú Kaaba nígbà yẹn, Allah ló tóbi jù.
Ẹ ti rí. Allah ló tóbi jù.
So tẹ́ bá wá ń sọ fún wọn pé Allah kì í ṣe sìgìdì mọ́ sí, níbo náà gbé Allah tó wà nínú Kaaba yẹn lọ́ngbà yẹn àtàwọn òòṣà yòókù àbáwọn tí wọ́n yòókù?
So wọ́n dẹ̀ ti ń sin Allah yẹn kí Islam tó bẹ̀rẹ̀. So Alhaji, ẹ béèrè.
Wọ́n ní wọ́n pa ẹbọ rẹ́, pé wọ́n pa àwọn ẹbọ yẹn rẹ́ ní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ.
Kò parẹ́, Alhaji.
Allah sì wà pẹ̀lú àwọn sìgìdì yẹn, wọ́n jọ wà nínú Kaaba ni.
Ah.
Allah wọn dẹ̀ mọ́ sọ pé Allah ló tóbi jù. Náà wọ́n ti kó àwọn ọ̀dà sìgìdì kúrò ńbẹ̀, níbo náà gbé Allah sí? So, kò yẹ kí kinní yìí rú wa lójú, kò yẹ kó kún wa lóminú. Àwọn àáfàá gangan wọ́n ti máa ń sọ pé Allah gan wà pẹ̀lú àwọn sìgìdì tó wà nínú Kaaba nígbà yẹn, òun ló dẹ̀ tóbi jù. Nǹkan yìí dẹ̀ ní family house àwọn Mọ̀mọ́dù náà ti ń sáàfù ẹ̀, tó wáyé pé ìtàn tó wà ní Quran tó bá rí lóòótọ́, àwọn Mọ̀mọ́dù náà ní sìgìdì Allah yìí, torí bàbá Mọ̀mọ́dù òun náà ń jẹ́ Abudu, bàbá tó gbé bàbá ànábì Abdutọ́líbì.
Bẹ́ẹ̀.
So gbogbo wọn ti ń jẹ́ Abudu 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 nìyẹn. Àwọn náà ń bọ kínní yìí, wọ́n ń sáàfù sìgìdì yìí. So, Mọ̀mọ́dù lòun lo power láti gbé titi wọn gun orí gbogbo àwọn yòókù. So kò yẹ ká máa argue lórí kínní sìgìdì pọ́nbélé èrè tó lójú tí ò fi ríran, tó lẹ́nu tí ò lè fi sọ̀rọ̀, kò lè jẹun, òun lẹ́ wò yìí, ó lóko kò lè bóbì sùn. Tó èyí tó wà nínú Kaaba gangan mo ní lọ́wọ́ bẹ́ẹ̀ mi orí second phone mi ló wà, kò dẹ̀ sí níbí.
Ọ̀nà mo
So ẹni tó bá ní
Bàbá Àkànbí, ta ló sọ fún yín
ṣọ́ ẹ̀
lọ́wọ́ kó send
pé kò lè bá yóò sùn?
sí náà.
Bàbá Àkànbí, ta ló sọ fún yín pé Allah ló kó Allah ò lè bá yóò sùn?
ẹ̀ sí wa ká gbé sókè báyìí.
Ta ló sọ fún yín? Ṣé wọ́n sọ fún yín pé kò bá yóò sùn?
Muhammadu ló ẹ̀pù ẹ̀.
Ẹ mọ̀ pé Allah ó lọ́mọ mẹ́ta náà.
Àà, ṣe bó fẹ́ tẹ́gùn sínú abẹ́ Mary, wọ́n ló fẹ́ atẹ́gùn tó dẹ̀ naṣẹ́ Mary tó fi bí Ísá.
Ẹ má da yẹn lóhùn. Tínú Kabani Àkànbí. Alhaji, Tínú Kabani.
Ṣẹ́jírí tinú Kaaba tẹ́ sọ pé yìí lọ ẹ̀ rí òun leléyìí, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ bọ̀ orí second phone mi ló wà.
Ẹ ti rí Kabani, ẹ ti rí statue of Allah inside Kaaba, ẹ ti rí.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè Ẹ jẹ́ n béèrè ìbéèrè kejì, ṣé mo lè béèrè ìbéèrè kejì báyìí?
Ó yẹ ẹ béèrè ẹ béèrè yín.
Fine. Ẹ ní Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn. Kí ni ẹ̀sìn gangan báyìí?
Ẹgbẹ́ òkùnkùn ni. Ọlọ́run Olódùmarè, Alhaji, Ọlọ́run Olódùmarè tó dá wa kò nẹ́sìn rárá. Ọlọ́run Olódùmarè ò lè cause confusion. Tọ́lọ́run Olódùmarè bá nẹ́sìn, bọ́n ṣe ń bí wa, wọ́n á ti kọ ẹ̀sìn yẹn sí wa lára pé ah, Islam, ah, Christianity, ah, Jew. No, Ọlọ́run ò nẹ́sìn. Àṣà àti ìṣe ni Ọlọ́run ní. Ọlọ́run fóníkálukú ní àṣà àti ìṣe wọn. Ó fún wọn ní èdè wọn, ó fún wọn ní àwọ̀ wọn, ó fún wọn ní oúnjẹ wọn, ó dá wọn sí orí ilẹ̀ wọn. Oníkálukú ló ní tiẹ̀. Ọlọ́run ò kì í ṣàbòsí náà. Ọlọ́run ò lè ṣe fún eléyìí kó wá ṣe nǹkan míì fẹ́ lómi. Kó wá sọ pé ẹ, ìwọ tí mo ṣe fún yìí, ìwọ kó máa ṣerú àwọn tó kù. Irọ́ o, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fóníkálukú ń tiẹ̀. Ṣe ẹrẹ́sìn Islam yẹn, wọ́n wá fi kó wa lẹ́rú ni, wọ́n fẹ́ fi ba ayé wa jẹ́ ni, wọ́n fẹ́ fi sọ wá di Lárúbáwá, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa. Ẹ wo bọ́n ṣe ṣe àwọn Haúsá. Àwọn Haúsá ń sìn, wọ́n ti gba Ubangiji lọ́wọ́ wọn, wọ́n ti gbé Allah lé wọn lọ́wọ́. Ẹ̀rí báyé wọ́n ti bàjẹ́. Àwọn Haúsá ò get bọ́n ṣe wà yẹn, wọ́n ti ń ṣerú lórí ilẹ̀ wọn. Ní Kano, gbogbo 44 local government, 34 ń bẹ̀, àwọn Fúlàní ló ń ṣe chairman. Àwọn governors yẹn, Fúlàní ni wọ́n. Nǹkan tó fẹ́ ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ rí pé tí wọ́n bá fẹ́ fìyàn joyè Islam nílẹ̀ Yorùbá, láwàní náà máa dé fún un. Láwàní ò dẹ̀ kí ń ṣe ti àwọn Lárúbáwá gan, àwọn Fúlàní ló ní. So wọ́n fẹ́ kọ́kọ́ fulanize wa, wọ́n fẹ́ ká go through second colonization. Wọ́n máa gba orúkọ yín, irú orúkọ Adéwálé, Ọláyẹmí, Ọ̀yáfúnkẹ́, gbogbo àwọn orúkọ gidi, orúkọ tó nítumọ̀, wọ́n á gbà lọ́wọ́ yín, wọ́n á máa fún yín lórúkọ Lárúbáwá. Àwọn Lárúbáwá gangan ni mùsùlùmí o. Wọ́n á máa fún yín lórúkọ Lárúbáwá. Tí wọ́n bá ti fún yín lórúkọ bá Lárúbáwá, wọ́n ti gba identity yín. Lẹ́yìn yẹn, wọ́n á gba èdè yín, wọ́n á gba Ọlọ́run Olódùmarè lọ́wọ́ yín, wọ́n á ní kẹ́, wọ́n á tún gbé Allah lé yín lọ́wọ́. Èdè Yorùbá wọ́n á gbà lẹ́nu yín, wọ́n á gbé èdè Lárúbáwá lé yín lọ́wọ́, torí Allah kò gbédè mi, Lárúbáwá nìkan ló gbọ́. Wọ́n á gba àṣà àti ìṣe yín, ìmúra yín. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá, àwọn àáfàá yẹn, wọn ò lè dé fìlà Yorùbá, wọn ò lè lu lẹ̀kẹ̀, wọn ò lè wọ dàńṣíkí, wọn ò lè dé àfi bíi ti Fúlàní. Fúlàní, wọ́n ti unfulanize wọn systematically.
So instead kẹ́ ẹ kọ́ ọmọ lọ sí ẹnu ẹ̀kọ́ṣẹ́, ẹ máa máa kọ́ ọmọ lọ sílé kéwú. Kéwú tàjẹ́ ń sọ yìí kò wúlò. Àwọn ọmọ máa wá kéwú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọn á ṣe tán, wọn ò ní ríṣẹ́, wọ́n máa máa sin òkú kiri. Tí òkú bá wá kọ̀ tó kú òkú, tá àáfàá dẹ̀ fẹ́ jẹun, wọ́n á máa wá ẹni tó máa pa ládùúgbò. Ẹ jẹ́ ká pa ẹni, tá a bá pa eléyìí náà, á lè rókù sí. Ṣẹ́gẹ̀t wọ́n á máa sin. Ẹ ti rí
Ìyẹn ò wọ́ ìpè kí wọ́n
Wọ́n dó wọ́n bá ti tó kan kún bí kan nìkan lọ.
gbogbo nǹkan. Ẹ̀sìn Islam ó wá bayé wa jẹ́, wá fọwọ́ ọwọ́ aago wa sẹ́yìn ní distraction ni. Ẹ̀sìn Islam kò lè jẹ́ kẹ́nu wa kò, ìmọ̀ wa ò lè ṣọ̀kan. Ṣẹ́gẹ̀t wọ́n wá fi divide wa ni. Òun náà fi nìyà fi ń jẹ wá náà. Ẹ wo báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn ní Kwara, bó ṣe ń pa àwọn èèyàn káàkiri. Gbogbo àṣà àti ṣe wa, nǹkan agbára wa táwọn bàbá wa filẹ̀, Islam máa ní ẹ má ṣoògùn o, ẹ má sìngbẹ́, ẹ má ṣòkígbẹ́ o, ẹ má ṣayẹta o, ẹ má ṣe fọ́bọ́n o, Allah ní kẹ́ gbọ́kànlé o. Wọ́n ń kẹ́bọn sáwọn mùsùlùmí lára, ó ń wọlé. Allah dẹ̀ ní kò mọ nǹkan kan. Ṣe ẹ rá àwọn mùsùlùmí yẹn báyìí, ẹ rí ìmúra wọn. Ǹjẹ́ ìmúra ìṣójọ ti Yorùbá? Ṣe ti rí pé Fúlàní ni wọ́n ti Fulanize wọn? So
Nísìnyí ẹ sọ pé Elédùmarè.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò dẹ̀ kí ń ṣàlà àti fàlà àwọn èèyàn ṣìgìdì ni.
Wọ́n understand. But now nísìnyí, what of àwọn tí wọ́n ń bọ òòṣà, tó ń bọ igi, tó ń bọ ọ̀pẹ, tó ń lògùn, Ọya, àwọn ọlọ́ṣun, nǹkan kan? Àwọn yẹn náà ti mú yẹn náà ní Ọlọ́run. Kí ni ìlú àwọn yẹn?
Alright, ẹ ṣé gan. Ok, Àkànbí fẹ́ dáhùn.
Ìyá mo fẹ́ ṣàlàyé fún wọn ni. Ẹ bàbá, ọmọ Yorùbá ni yín àbí?
Bẹ́ẹ̀ni sà.
So ṣe ti gbọ́ ọjọ́ kan nílẹ̀ Yorùbá wọ́n sọ pé Ògún lọ́lọ́run?
Àwọn tó ń sìn wọ́n gbà pé Ọlọ́run àwọn ni.
No, àwọn ká jẹ́ pé òkè àwọn tó ń bọ Ògún, ṣe ti gbọ́ lẹ́nu wọn jọ́ kan kan pé Ògún lọ́lọ́run?
Àwọn tó ń bọ Ògún. Yes, wọ́n ní Ọlọ́run àwọn táwọn ń sìn nìyẹn. Mo ní Indian jẹ́ pé wọ́n ní òòṣà.
Nǹkan kan tí ò yé ni. That's why la fi sọ pé kẹ́ni ẹ.
Ẹ mọ̀ pé ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, táwọn náà máa ń sọ̀rọ̀ ìjọba.
Ok, ọyẹ gbóhùn sókè.
Lẹ́yìn tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí, ẹ mọ̀ pé Islam nìkan kọ́ ló wà, ẹ̀sìn pọ̀ gan-an tí ò ń ṣe 100 mọ́ tí wọ́n ń sìn ilé ayé yìí. Ó depend lórí ìṣe àti àṣà oníkálukú. Mo ní Indian jẹ́ pé wọ́n ní òòṣà tiwọn tí wọ́n ń bọ, jẹ́ pé tó bá dárúkọ Jésù àbúrò Ọlọ́run kan wà níbì kan, á ṣe èpè fún tọ̀hún. Kíní wọn bí góòlù tó máa ṣe pé kíní báyìí, irin tí wọ́n fi ṣe ó tó 100 mm. Tí àwọn ṣe transporter ní mí, tí àwọn tírọ́ọ̀kì wa bá lọbẹ̀, àná jẹ́ ti báwọn India ṣe dáadáa, táwọn ìgbà tá a fi ń drive, tá a bá lọbẹ̀, tá a bá sọ pé dandan a fẹ́ gba damage lọ́wọ́ wọn pé mọ́tò ti pẹ́, tá a bá débẹ̀, tá a ní agídí agbọ́dọ̀ gbá ni. Wọ́n ní owó kan tẹ́ tó bá ti kó lọ sí dóṣà àwọn tó bá ti sọ fún pé ọlọ́lọ́run àwọn nìyẹn o, wọ́n máa ń gbé wá, tó máa dídí gbé wá láti ìlú wọn, wọ́n máa ń gbé wá, jẹ́ pé tó bá fẹ́ sìn gbà mí báyìí káàkiri káàkiri, àwọn India máa pera wọn tó máa ń sìn, tó máa ń ṣe ọdún fún un. Mo tún gbé wa kúrò ní ilẹ̀ ọ̀dọ́ títí wa nìkan tí mo pé mò ń calculate gbogbo ẹ̀ papọ̀ fún kó lè yé yín.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyà Aláàjì, ẹ má bínú, ṣẹ́ni bá wa túmọ̀ kí náà ń pè ní òrìṣà gan?
Òrìṣà? Mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
So ẹ kàn ń lo nǹkan, ẹ kàn ń lo orúkọ, ẹ kàn ń lo gbólóhùn tẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ ni.
Èmi ò mọ̀ nǹkan tó ń jẹ́ òrìṣà ẹ̀ pé mi ìsìn ńlá ẹni èmi ìdẹ̀ mọ̀ nípa ẹ̀.
Ní láti mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ kẹ́ tó lè sọ.
Ìdí no, èyí tèmi ń sọ, èmi ti mọ nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn ni wọ́n ní Ọlọ́run àwọn táwọn ń sìn nìyẹn.
No. Na ẹ ní àwọn China wọ́n gbé nǹkan kan wá láti China, India.
Àwọn Indian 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 Indian.
Ok, now ẹ rẹ̀ ń pè lórìṣà, lèmi wá fi ń béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ́lẹ̀yìn jẹ́, ṣẹlẹ̀ yànnà náà nǹkan tí Yorùbá ń pè ní òòṣà.
Wọ́n ní nígbà tí mo bí ó ní this is our own gods, pé Ọlọ́run àwọn ni. Tó bá yẹ pé ọ̀nà tèmi gbé ìgbà fi ṣàlàyé fún yín ni mo ṣe mistake ni.
Tí àfa Aláàjì, kí ni ìtumọ̀ òrìṣà?
Màá
Ẹ ṣàlàyé òrìṣà fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
mọ̀ túmọ̀ òrìṣà.
Kí ni ìrẹ́ Yorùbá ń pè lórìṣà?
Mi ò mọ̀, tẹ bá ṣàlàyé sí ó máa yé mi.
So gbogbo ẹni tí téèyàn bá ṣe láyé yìí, ó yẹ kẹ́ ẹ ṣèwádìí ń bẹ̀ ni. Irọ́ tí àwọn àáfàá fi dè wá, tí wọ́n fi ń bà àwọn bàbá wa lórúkọ jẹ́, tí wọ́n ń pè wọ́n lórúkọ tán ọ̀jẹ́, àwa ọmọ náà àbọ̀ lọ dúró lórí nǹkan yẹn, àbọ̀ lọ ṣèwádìí lórí nǹkan tá a bá mọ̀. Ayé dẹ̀ ti dayọ̀ làjú.
Òrìṣà tó bá pè èèyàn, tó bá pè nǹkan ní òrìṣà, èèyàn tó jẹ́ pé òrìṣà dá tó ní different character tàbí tó mú nǹkan tó jẹ́ ní ìwà làwọn bàbá wa máa ń pè ní òrìṣà. A lè òrìṣà àpèjúwe òòṣà pọ̀ gan.
The chosen one, ẹni tí òrìṣà dá, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
So bó ṣe jẹ́ nìyẹn. Òrìṣà ó ń ṣe tá bá sọ pé wọ́n ń ṣe o, à ń ṣe o, à ń bọ Ògún, àwọn ẹni tó rí sàdá fún wa tí wọ́n ṣe nǹkan kalẹ̀ fún wa tá a dé bá. Tẹ bá wo orú Ògún yẹn nísìn nínú ìtàn nílẹ̀ Yorùbá, wọ́n lóun ló rọkọ́, òun ló ràdá, so many things tó gùn ṣe.
Ohun tí mò ń béèrè lọ́wọ́ yín kọ́
Ẹni orí sàdá ni àmì ìyanu tó ń ṣe ni wọ́n fi wọ́n fi pè ní òrìṣà.
ohun tí mò ń béèrè lọ́wọ́ yín kọ́ lẹ̀ ń sọ. Ohun tí mò ń béèrè lọ́wọ́
So tẹ bá wá ń fi àwọn nǹkan kan tó ń ṣe bíi sìgìdì tó ń bọ ní dín àbíbì kan tẹ wá ń pè lóríṣà fún wa, ṣe rí i pé kò jọra wọn? Ohun tó dẹ̀ jọ òun lèèyàn máa fi ń wé òun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là mọ̀ nítorí ẹ̀sìn, inú ẹ̀sìn tá a bára wa, nǹkan yẹn wá sòkùn sí wa, a lè tẹ̀ mọ́lẹ̀ síbẹ̀ láti mọ ohun tó wà ń bẹ̀. Problem tí gbogbo wa ní nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ máa fi ń wò pé nǹkan tá à ń ṣe ń bí nǹkan tí ò dáa ni. Aláàjì, ẹ wo àtijọ́ yìí nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ jẹ́, ẹ wo àtijọ́ yìí tí àwọn àáfàá ti ń ba àwọn bàbá wa lórúkọ jẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n láwọn bàbá wa ń pààyàn, orò ń ṣe kinní kan kinní kan kinní kan. Lẹ́nu ìgbà tí ayédáyé mídíà yìí, ọjọ́ wo lorò jáde níbì kan tán gbọ́ péjọ́ kejì wọn ò rí yàn mọ́? Wọ́n ní táwọn bọ̀ wá bá gbogbo ẹ wọ́n máa ń pààyàn.
ṣẹ́rí ní tèmi ń béèrè ṣẹ́rí nǹkan tèmi ń béèrè, èmi ò lọ gbogbo yẹn.
Ọba wo ló ti jẹ? For example, ẹ wo Rasidi Olúwo, wọ́n fi jẹ ọba tán, ó jáde síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran. Tó bá jẹ́ pé kí wọ́n tó jọba yẹn, ó bá ní nǹkan tó ń ṣe tí ò ṣe hàn ní gbangba ni, Rasidi Olúwo ẹ kó ti sọ látijọ́ yìí náà. Ọ̀rọ̀ burúkú wo ni Rasidi Olúwo ti sọ sílẹ̀ Yorùbá?
So ó dà pé Alhaji ti Alhaji ṣe
No, mi ò, mo wà online, èmi ò gbọ́ nǹkan tó ń sọ.
ọ̀rọ̀ ó dà pé àkànbí, ó dà pé àkànbí.
Tọmọ bá tó ní ọkọ, ó máa ń lọ́kọ ní nílẹ̀ Yorùbá, báwọn bàbá wa ti sọ nìyẹn.
Ṣé
Tọmọdé bá tó ní àdá, ó máa ń ní àdá bẹ́ẹ̀. Tí ò bá tí ì tó ní gbogbo àwọn nǹkan yìí, ọ̀hún ní gbé síbẹ̀. Àwọn kò sí kankan tó pamọ́ nílẹ̀ Yorùbá.
n tí mò ń béèrè ṣẹ́rí nǹkan tí mò ń béèrè.
Kò dẹ̀ sẹ́ni tó pe Ògún lọ́lọ́run, kò sẹ́ni tó pe Ọbàtálá lọ́lọ́run, kò sẹ́ni tó pe Ọ̀rúnmìlà lọ́lọ́run. Àwọn ẹni orí sàdá, àwọn irúnmọlẹ̀ wa ni. Ẹ wo orúkọ oríṣiríṣi tí àwọn àáfàá tí wọn ò lóko, tí wọn ò lódò tó ti pe àwọn bàbá wa. Now, Quran tẹ̀ ń polo fún wa, kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ka Quran láti kẹka láti ọdún yìí di next year, ẹ lè generate any technique nínú Quran, ẹ lè rí ìwòsàn kankan nínú Quran. Àkekèé ò lè táyín kẹrí ìwòsàn nínú Quran àbẹ́jọ́. So kí ni ìtumọ̀ ìwé yìí? Kí ni ìtumọ̀ ẹ̀sìn yìí? Support wo ló mú wá fún wa? Develop wo ló mú wá fún wa? Ju pé ó kàn ń kọ ẹ̀yìn wa síra wa, ó ń ba àwọn bàbá wa lórúkọ jẹ́. Táwọn bàbá wa ò bá da, wọn ò ní kírètì èdè kalẹ̀ fún wa. Tí wọn ò bá da, wọn ò ní kírètì oúnjẹ kalẹ̀ fún wa. So àwọn àáfàá tó ń balẹ̀ Yorùbá jẹ́, àwọn oníkẹ́ béèrè lọ́wọ́ wọn kí làwọn bàbá wa ṣe tán fi ń bú wọn. Ẹ wo Rasidi Olúwo yìí náà, wọ́n fi jọba kó jọba kó rẹpísẹ́ǹtì àṣà àti ìṣe wa, ó ń ba bẹ̀ jẹ́ ni.
Ohun tí ohun tí mi ṣẹ́rí ṣẹ́rí bọ́dà mi, ṣẹ́rí tí mi ṣáà ti béèrè, èmi ń béèrè ìbéèrè náà mọ̀ pé nǹkan tí yóò bá mọ̀, èèyàn ń lẹ́ẹ̀nì, èèyàn ń mọ̀ nǹkan ni.
Kí lẹ fẹ́ sọ?
Nǹkan tí yóò bá yé èèyàn lè béèrè lọ́wọ́ àwọn tó nímọ̀ jù yàn lọ. Náà nìkan tí mò ń béèrè pé èyí pé nǹkan tí mò ń béèrè tí bá ju pé mo ní àwọn ìbọ téèyàn ń bọ Ògún, téèyàn ń bọ òòṣà, ṣé èèyàn fi ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀ ni àbí èèyàn ń bọ pé èèyàn ń sìn ín ni? N tí mò ń try àti béèrè nìyẹn.
Ok, màá dá yín lóhùn rẹ̀. Tí bá dá yín lóhùn tán, ṣe rí nǹkan tá a máa ń rò yẹn, gbogbo wa la máa ń ro kinní yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí bàtà náà fi ń ṣẹ̀sìn yẹn, but Outsider la máa always challenge. Àwa gangan àìronú nípa nǹkan tá à ń ṣe. Ògún tá à ń bọ nílẹ̀ Yorùbá, àwọn ni orí ẹni orí sàdá tí wọ́n lo ilẹ̀kùn fún wa. A fi ń show solidarity fún wọn ni, a fi ń honour wọn ni, and a dẹ̀ fi ń béèrè nǹkan lọ́wọ́ wọn. Ẹ understand? That is the pé ìtumọ̀ bíbọ tá à ń bọ wọn. So bẹ́ẹ̀ nínú Islam ń sìn, tí wọ́n bá dárúkọ ànábì Muhammad, gbogbo yìí máa ṣe sálàlá àlè wàsálà. Sẹ́yìn ni ò bọ Muhammadu ni? Wáyé tó fi jẹ́ pé tẹni ẹlẹ́ni lẹ́yìn mùsùlùmí máa ń fẹ́ wá, ẹ máa fẹ́ tọpinpin nípa ẹ̀. Muhammadu tí wọ́n bá dárúkọ ẹ̀, ẹ máa ṣe sálàlá àlè wàsálà. Ẹ lè kírun kẹ má dárúkọ Muhammadu. Sí Muhammadu lọ́lọ́run yìí ni? A kẹ̀ lè máa wọlé, a lè máa wọlé onílé, ká máa dáàbò bo tiwa náà. Bọ́pẹ́ títí àwọn tẹ́ ń wọlé wọn yẹn náà, wọ́n má lágbára kanjọ́ kan bẹ̀, wọ́n á lágbára, wọ́n á fèsì ẹ̀yìn náà padà, wọ́n á gbìyànjú láti wọlé yín. Ìkan yẹn ló wá ń ṣẹlẹ̀ lénìí yìí. Ẹ wo irọ́ táwọn àfáà ti pa fún wa nílẹ̀ Yorùbá nípa Mọ́mọ́dù. Ìyá kan wà bí Mọ́mọ́dù jókòó sí, ìyá yẹn máa lọ da ìtọ̀ sí Mọ́mọ́dù lára, ó máa ju òkò fún Mọ́mọ́dù. Ìjọ kan Mọ́mọ́dù ò rí ìyá yẹn, ó wà lọlé. Níbo ló wà nínú Quran? Ẹ wo bí wọ́n ṣe gbé Mọ́mọ́dù ga tó. Ẹ wo àpọ́nlé tí wọ́n fún Mọ́mọ́dù ńlẹ̀ Yorùbá lẹ́ni. Àwa ń béèrè lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé kí wọ́n wá sọ dáadáa márùn-ún tí Mọ́mọ́dù gbélé ayé sí. More than 2 years to 3 years now, kò sí àáfàá tó lè prove dáadáa Mọ́mọ́dù fún wa nínú Quran and Hadith. So kí lẹ́ ń polówó fún wa? Ẹ bá jọmọ Yorùbá, àwọn bàbá wa ní tẹnitẹni tàkísà ní tàtàn. À ń torí ẹ̀sìn, à ń bọjọ́ iwájú wa jẹ́. Saudi Arabia ń develop, ìlú tiwa ń dahoro ni. So nǹkan tó bá tún fẹ́ sọ, ẹ lè gbóhùn sókè.
So àwọn Ògún yẹn nísìnyí, àwọn nǹkan tí wọ́n ń sìn yẹn, wọ́n fi ń àtìgbà tí wọ́n kàn fi ń praise àwọn heroes wọn nìkan tẹ́ ń sọ yẹn.
Wọn ò sìn wọ́n, bàbá mi, kò sẹ́ni tó ń sin Ògún, wọn ò sìn wọ́n. Wọ́n ń bọ wọ́n.
À ń bọ wọ́n ni.
Wọ́n bọ wọ́n.
Bàbá mi, ṣé nǹkan ẹ wò, for example sí bàbá mi, kí ni ẹjọ́ one minute, ẹ má bínú. Ṣé tẹ bá mọ mọ́mì yín, wọ́n fẹ́ràn nǹkan kan, ẹ dẹ̀ appreciate wọn pé, ah, màmá tó ti ń tọ́jú mi, ó yá mọ́mì, ẹ gba ilé, ẹ wo favourite mọ́mì yín, kí ni mọ́mì mi like jù, ẹ wò pé, ah, mọ́mì máa like kí ni, ẹ dẹ̀ ra favourite mọ́mì yín fún yín, inú mọ́mì yín dùn sí yín, wọ́n wúre fún yín pé, ah, ó mọ ohun tí mo fẹ́, wọ́n wúre fún yín. Ṣé torí pé ẹ ti ṣèyẹn fún mọ́mì yín, ṣó mì pé ẹ ń sin mọ́mì yín nìyẹn?
Wọ́n ń dúpẹ́ orí lọ́dún ṣe ni.
Bàbá mi, àwọn baba ńlá wa tá à ń dúpẹ́ oore, irú Ṣàngó sìn, ó ní favourite nígbà tó wà lójú ayé. Ògún, wọ́n ní favourite, ó ní gbogbo nǹkan tó ń fẹ́. Àwọn people nígbà tó dẹ̀ ń lọ ni wọ́n fi múlẹ̀ pé tá a bá nílò wọn, ká pè wọ́n. When these people are going, wọ́n fọ́ kalẹ̀ pé tẹ́ ẹ bá ti nílò ìrànlọ́wọ́. Ìyá bàbá mi, ṣé ká pe Ṣàngó, kémi àti ká lọ pe Ṣàngó, ká lọ pe Allah, káwé tó máa dáhùn nínú àwọn méjèèjì, kẹ́ mọ̀ pé Allah ti kú, ó dẹ̀ ti ṣòfò dànù. A máa pe Ṣàngó ń sìn àtàlà, káwé tó máa dá wa lónìí náà méjèèjì, kámẹ́ tó lágbára jù náà méjèèjì. Allah tá à ń sọ̀rọ̀ nípa iye àwọn American soldier ló ń ṣọ wọn, bí wọ́n dá kó fà láàlẹ̀.
Má bínú. Tí tó bá pe Ṣàngó nísìnyí, Ṣàngó máa jáde síta.
Wọn ò bí wọn ò bí wọn ò bí wọn dá kó fi Allah lẹ̀ láàrin ìṣẹ́jú kan, Iran máa sọ Allah dé rú.
Nǹkan tó ń try láti ṣàlàyé fún yín ni pé tẹ bá lọ mú tí èèyàn méjì, tẹ bá mú èèyàn méjì kó jalè, tó yẹ pé àwọn méjèèjì lẹ suspect pé tí ò bá jẹ́ nìkan máa jẹ́ nìkan, tẹ wá mú wọn lọ sídìí Ògún, káwọn méjèèjì lọ ṣépè ń bẹ pẹni tó bá jalè yẹn kí nǹkan báyìí báyìí ṣe, Ògún máa dáhùn.
Bẹ́ẹ̀.
Ẹ lè fi Quran búra, ẹ lè fi Allah búra kí nǹkan kan ṣẹlẹ̀ tí nǹkan kan bá ń sọ ò bá yé yín, Allah ò gbọ́ pa.
But wọ́n máa ń fi
Allah ti kú náà.
Ìgbà tí Muhammadu jẹ májèlé, Allah ò rí nǹkan kan ṣe fún, kò sí gbàlà lọ́dọ̀ Allah.
Kùránì búra.
That's why wàjọ́ ìta ti ṣe Islam, ìtẹ̀síwájú wo ló bá wa? Ìfàsẹ́yìn ni, torí kò sí gbàlà lọ́dọ̀ ẹ̀.
But wọ́n máa ń fi wọ́n máa ń fi Kùránì.
Allah ò dẹ̀ gbédè wa nílẹ̀ Yorùbá, Árábù làlá gbọ́.
But kinní kan ni èmi rí bẹ̀ pé ibi tí oníkálukú bá fi ìgbàgbọ́ ẹ̀ sí ló máa bá.
Kò sí nǹkan tó ń jẹ́ gbàgbọ́.
No, ọ̀rọ̀ ọ̀rọ̀ gbàgbọ́ kọ́ leléyìí bá Aláàjì.
Àwọn tó
Àwa àwọn Arábù náà ń tajà kiri.
Ṣé mọ̀ pé ìgbàgbọ́ Ìgbàgbọ́, ṣé mọ̀ pé ìgbàgbọ́ yín.
Àwa ò tajà. Ẹni sùúrù, ilẹ̀ Yorùbá a polo àṣà wa fún anybody. Àràbù ló ń polo àṣà wọn kiri torí pé wọ́n ní aim, wọ́n dẹ̀ ní agenda wọn ni wọ́n fi ń kó owó fún gbogbo àwọn Ràṣídì Olúwo yìí. Wọ́n mọ balẹ̀ bàbá tí wọ́n jẹ́, wọ́n máa túnlé àwọn ṣe.